Wa, ẹ jẹ́ ká máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio láti ń kí yín pé ẹ káàbọ̀ o. Current affairs òun la tún gbé wá bá yín nínú ilé o. Dídé tá a dẹ̀ dé sínú ilé, a sọ pé kólókó má ṣe lọ sóko, a dẹ̀ sọ pé kólódò kó má ṣe lọ sí odò. Àwa kàn dé sórí ètò láti túbọ̀ wá máa mú iṣẹ́ yá fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ ni o. Quadri Hamzat òun ló kọ́ mi. Current affairs òun lè tò yìí. Ẹ má gbàgbé pé gẹ́gẹ́ bí ìṣe wa, bí a ṣe máa ń sọ ọ́, a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa ṣe bẹ́ẹ̀ o. Àmẹ́yìn tẹ́ ẹ tí ì ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tó lórí ọ̀fẹ́ àtàsìkò yìí láti sọ fẹ́yìn náà pé ẹ ti follow wa lórí Facebook, ẹ dẹ̀ ti follow wa lórí Instagram. Ẹ sorry, ẹ ti follow wa lórí Facebook, ẹ dẹ̀ ti follow wa lórí YouTube, ṣùgbọ́n Instagram page wa náà, a fẹ́ kẹ́ ẹ bá wa follow rẹ̀ báyìí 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 báyìí. Ẹ bá wa follow Instagram page wa báyìí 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 báyìí, torí ìgbà míì tó bá jẹ́ pé ẹ rí upload wa lórí Facebook, ẹ lè rí wò lórí Instagram. Òun la fi ní kẹ́ ẹ bá wa follow Instagram page wa náà bẹ́ẹ̀ ṣe ti follow Facebook page wa. Lórí Instagram, Quadri Hamzat náà ni, the same orúkọ náà ni, Quadri Hamzat lórí Instagram. Ẹ dẹ̀ ti rí background QH Radio, òun ló wà lẹ́yìn fọ́tò tó wà ń bẹ̀. Kẹ́ bá wa follow Instagram page wa yẹn náà, Quadri Hamzat òun náà ní lórí Instagram. Background QH Radio wa yìí, òun náà ló dẹ̀ máa wà ń bẹ̀. Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Kẹ́ ẹ̀ dẹ̀ bá wa share program yìí dáadáa. Àwọn nǹkan kan bẹ táwọn èèyàn ń gbé káàkiri nípa ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó ní táìtù kan tí wọ́n fi ń tag ẹ̀, wọ́n ní àṣírí ti wá padà tú báyìí. Àṣírí wo ló tó padà tú báyìí? Òun náà ní àṣírí báwo ni wọ́n ṣe gba àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ yẹn sílẹ̀ gangan gangan. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi narrative la ti rí, oríṣiríṣi náà la dẹ̀ ń gbọ́, ṣùgbọ́n ìdí tó jẹ́ ká padà wá láti wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí òun ni wípé social media tó ti kún láti after ìgbà tí ìkan nínú àwọn tíṣà ti padà jáde sọ̀rọ̀, tó dẹ̀ ṣàlàyé gbogbo bí nǹkan ṣe lọ nínú igbó. Ṣé ẹ̀ mọ̀, tí ẹ bá gbàgbé, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ti máa rí program yẹn gbọ́ níbi tí presenter kan tó ti interview ọkùnrin kan tó jẹ́ kan nínú àwọn tíṣà tí wọ́n gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ajínigbé. Ẹ rí i pé gbogbo àlàyé tí ọkùnrin yẹn ṣe, ó yàtọ̀ sí nǹkan tíjọba sọ, ṣùgbọ́n clarification kan bẹ tá a fẹ́ ṣàlàyé fún yín láàrin nǹkan tọkùnrin yẹn sọ àti nǹkan tíjọba sọ. Wọ́n lè sọ pé kí olè ó sá, ó ti sá. Ẹni kò dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀, ó ti dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀, tá a pariwo síjọba pé ìjọba o, nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe fún wa, tí wọ́n dẹ̀ gbìyànjú tí wọ́n ṣe bẹ́ẹ̀, mo rò pé ó yẹ kégbèrègbè kégbèrègbè ká dẹ̀ gbàgbé lórí ọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n látìgbà tí arákùnrin yẹn ti jáde, ìkan nínú àwọn tíṣà yẹn, látìgbà tó ti jáde tó ti sọ̀rọ̀ àwọn nǹkan tí ojú rẹ̀ rí, gbogbo ọmọ Nàìjíríà wọn tó jẹ́ kí íńtánẹ́ẹ̀tì ó sinmi o. Látìgbà yẹn, oríṣiríṣi oríṣiríṣi náà tó ń gbé jáde. Àṣírọ́ níjọba ń pa wọ́n, láṣírọ́ níjọba ń pa, àṣé wọ́n ti ẹ̀ fi wọ́n sílẹ̀, àwọn people yẹn kàn nìkan máa lọ ní gbogbo ẹ̀dẹ̀ parí síbẹ̀. Látìgbà tọkùnrin yẹn ti ṣe interview yẹn, àtìgbà yẹn òní íńtánẹ́ẹ̀tì tó ti change. Àwọn nọ́mbà bẹ̀rẹ̀ sí sọ pé àṣejọba ò ṣe nǹkan kan, àṣé àwọn bandit kan tiẹ̀ fi wọ́n, even kò jẹ́ pé bẹ́ẹ̀ yẹn náà ló ṣe rí. Kí ni nǹkan tó kùtà tó fẹ́ gbà nínú àṣejọba ò ṣe nǹkan kan? Ṣé bí n tá a fẹ́ gbọ́ náà ni pé àwọn tí wọ́n jí kó kan padà sílé láyọ̀ àtàlàáfíà, wọ́n dẹ̀ ti padà. Ṣé wá rí ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ, narration tó sọ táwọn èèyàn ń pè láṣìírí, tọ̀rọ̀ pọ̀lọpọ̀ blogger ti tọ̀nà ẹ̀ pé àṣírí ti padà tú o lórí bó ṣe fi wọ́n sílẹ̀. Ó ní nǹkan kan tá a fẹ́ clear fún yín láàrin nǹkan tọkùnrin yẹn sọ àti nǹkan tíjọba àpapọ̀ gangan sọ. Bí tèmi sọ, àkọ́kọ́ dúpẹ́ pé àwọn táwa fẹ́ kan dé, wọ́n ti dé láyọ̀ àtàlàáfíà. Now, kó tó di pé bóyá máa wọnú agbami ètò lọ rárá, ẹ gbà wá láàyè ìṣẹ́jú kan. Ẹ̀yin fans wa, a fẹ́ sọ̀rọ̀ ṣó wa fún yín. A dẹ̀ mọ̀ pé àwọn tó bá nífẹ̀ẹ́ wa, èmi mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé kódà gan wọ́n lè máa wò wá, Ayé gbẹ̀ngbẹ̀ tó jẹ́ pé wọ́n ń wò wá, ẹlòmíì lè má bá wa sọ̀rọ̀ rí, tí yóò dẹ̀ máa ronú àti ṣe dáadáa fún wa.
Alhaji.
Mo wá fẹ́ ẹnìkan ló mú àìdí àyẹn wá. Wọ́n lálàjì ṣó yín mà ti súnmọ́. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ká sọ fáwọn fans pé ebi rédíò ló fẹ́ ṣe nǹkan kan, support wa. Bàbá yẹn wá ṣàlàyé pé ká pín category by category. Àwa fẹ́ forí ọ̀fẹ́ yẹn, a fẹ́ fi sọ fún ẹ̀yin fans wa pé ṣó wa ó ti súnmọ́ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ṣó téèyàn bá fẹ́ ṣe ṣó, preparation ti bẹ̀rẹ̀ tipẹ́. Àárọ̀ tí ó máa rò pé à tí show yẹn bá ti kó oṣù kan látò support wọn. Àyẹ̀mí mi àsọ pé tí show bá ti kọ̀sẹ̀ 3, àsìkò tí a ti nídìí nǹkan gan ó ti kọjá. Torí sìn gangan preparation ti bẹ̀rẹ̀ láti bí oṣù kan sẹ́yìn. Ní tí mo wá fẹ́ sọ, àṣàkọ ẹ̀bẹ̀ lábẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà l'abroad, tó rà mọ̀ pé kò easy. Mo máa ń sọ pé tí ẹ tó wà l'abroad tó bá fún yín ní ₦1,000, ó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé wá rí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin fans wa, àtẹ̀yin tẹ́ jẹ́ fans wa tẹ́ máa ń bá wa sọ̀rọ̀ ní o, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í bá wa sọ̀rọ̀ ní o, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan lè máa ń bá wa sọ̀rọ̀ ní o. Ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ yín ni pé, ṣé ẹ̀rẹ́ yín tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń rí wa, àwa ò rí yín, ṣùgbọ́n tá a fẹ́ sọ fún yín ni pé lórí show wa yẹn, a ti need support yín báyìí báyìí báyìí. Ṣé ìgbé tá a bá sọ pé a need ẹ̀ báyìí báyìí báyìí, a ti need support yín, ó ti wà urgent, torú láwọn kankan tó yẹ ká ti ṣe láti weekend tó kọjá lọ, tó dẹ̀ kí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a fẹ́ kí nǹkan yẹn ó kọjá mọ́ wa lọ́wọ́. So àwa bẹ̀ ẹ̀yin fans wa all over the world, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa dénúdénú, àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa díẹ̀díẹ̀ tó kàn jẹ́ pé tọ́lọ́hún lẹ́kàn ń wò mọ́ wa lára, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ lágbára pé ah, tí n bá dẹ̀ fún àwọn QH ní 1 million, kò ní ní mí lára o. Tẹ́ ẹ mọ̀ pé ẹ lágbára àti fún wa ní 1 million, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé category pé agbára ti yín 500,000 ló ká, tẹ́ ẹ mọ̀ pé tí n bá dẹ̀ fún àwọn QH radio ní 500,000, kò dẹ̀ ní ṣe kankan fún mi, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé category 200,000 lèmi wà, tí n bá dẹ̀ fún àwọn QH radio ní 200,000, kò dẹ̀ ní ní mí lára o, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé 100,000 ní category tẹ́yin wà, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé tí n bá fún àwọn QH radio ní 100,000, kò dẹ̀ ní ní mí lára o, ẹ fún wa. Kódà ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé category 50,000 lèmi dẹ̀ wà o, tí n bá fún àwọn QH ní ₦50,000, kò dẹ̀ ní ní mí lára o, ẹ fún wa. Ẹ rí i pé category márùn-ún mo pín kínní yẹn sí, based on bí agbára oníkálukú bá ṣe mọ́. Ṣùgbọ́n tá a fẹ́ sọ fún yín ni pé a ti need the support yín báyìí báyìí. Àwọn kankan wà tó yẹ ká ti máa ṣe lọ́wọ́lọ́wọ́, a ti ń ṣe àwọn kan bọ̀ o, but ẹ̀yin fans wa, ẹ̀yin lẹ́ràn wá ṣe. A tún sọ fún yín pé bẹ́ẹ̀ bá rí program wa, ẹ kàn máa wò ó, ẹ kàn máa pòṣe mọ́, kẹ́kàn rò pé ah, etí àwọn QH fi sọ báyìí, wọ́n ti need support àwa tá a jẹ́ fans wọn nìyẹn. Àtẹ̀yìn fans wa tẹ́ ẹ bá wa sọ̀rọ̀ rí, àwọn kan wà tí pé wọ́n ti ẹ bá wa sọ̀rọ̀ rí, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ wa. Òun ló jẹ́ pé sí category by category. Eléyìí tẹ́ bá rí pé agbára yín gbé ń bẹ̀, ẹ já gbọ́ polówó show náà kó tó di pé a máa padà wọlé sí orí ìlà. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha.
Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
So bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá jẹ́ pé bóyá ẹ tí ì bá wa sọ̀rọ̀ rí, ẹ rí àwọn phone numbers wa, òun ló ń lọ lórí screen yẹn. Bóyá ẹ̀yin tẹ́ fẹ́ bi wá léèrè, ẹ̀yin tẹ́ fẹ́ béèrè account number, bóyá ẹ̀yin tẹ́ ti lákàntì Access wa lọ́wọ́, the same Access yẹn náà ni. Àmọ́ ẹ̀yin tó wáyé pé bóyá ẹ̀ ní tẹ́ fẹ́ béèrè, ẹ ti rí àwọn telephone numbers tẹ́ fi lè bá wa sọ̀rọ̀. Ẹ bá ti type wa pé lórí show wa ilẹ̀ fẹ́ support wa lé lórí o, àwọn phone number yẹn òun ló ń kọjá ló ń bẹ̀ yẹn. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo kàn ní kí n narrate ibi tí à ń lọ lórí ètò. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé mo kọ́kọ́ yànnàná ibi tá a fẹ́ lọ lórí ètò kó tó di pé bóyá ẹ wà kí àwọn èèyàn. Ṣùgbọ́n kẹ́ ẹ tó kí àwọn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ kí mi. Bọ́kàn mi ṣe gbà bó ní Monday, bí ọkàn mi ṣe gbà nù. Ẹ jẹun, ẹ pè mí, èsì bínú. Àsìkò tẹ́ ẹ wá mú mi lọ́wọ́ ń gbẹ jẹun tán, ẹ wá gbọ́ pé mo fẹ́ wá mú nǹkan ta lẹ́sìn, á sọ fún mi pé kémi ọwọ́ àjẹun, mo yá ní bọ́nà pọ̀ tí a agbábíire torí mo ti ẹ ti lá abọ́ tán.
Àwọn Yorùbá ló sọ pé
Ẹ tó bómi sọwọ́ sómi sọwọ́ ní wàá mu. Ọ̀rọ̀ Yorùbá yẹn ò correct.
A ti parí ètò.
Ẹ tó bómi sọwọ́ náà bóúnjẹ sọ́wọ́ àti jẹ sómi sọwọ́.
Ẹ tiẹ̀ ẹ bẹ kí bó bọ́ sọ ni ó bọ́ òórùn.
Òórùn tí ò dáa nìyẹn.
Òórùn oúnjẹ.
Ẹlẹ́wọ̀n jẹ́ àgbẹ̀ òórùn kò òórùn tí ò wà òkè nìyẹn. Tó ẹ kí àwọn ará alẹ́ kẹ́lẹ́ mọ̀ pàtí dé.
Ẹ jẹ́ kí kó bá wà pé
Torí ìlè parọ́ fún yín, ọkàn mi gbà.
Alhaji, mo kí yín o.
Mo gbà bẹ́ẹ̀, kò dénú iná bọ̀, mo gbà bẹ́ẹ̀.
Alhaji, 50-50.
Ẹ má wulẹ̀ jí ojú bẹ́ẹ̀ lọ, ó ti yé mi. Mo ti kí ẹ, mo ti gbà pátápátá. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kí àwọn ará lé alẹ́, ẹ kí àwọn ará lé.
Gbogbo iṣẹ́ tẹ ṣe ń bàdàn, mo fẹ́ fi kí yín lẹ́yìn.
Ẹ dẹ̀ má kì í mọ́, ẹ jọ, ẹ dákun, ẹ má kì í mi.
Ẹ̀yin lẹ́ni kí yín.
Àní ìfẹ́ mọ́ nípa tí yóò ṣe dandan dandan.
Gbogbo iṣẹ́ tẹ ṣe ń bàdàn.
Lẹ́bàá náà, Aláàjì bàbá ọlọ́ọ̀lẹ̀ kankan ẹ ń fẹ́ ẹ yá mọ̀ tiẹ̀ kí mi mọ́.
Ẹ mọ̀ wípé ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń give address, wọ́n sì dárúkọ ìyàwó wọn.
Ayo. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní the First Lady of Chief Mrs Olúrẹ̀mí Tinubu.
Of Nigeria, ìyẹn dá dúró. Ó di méjì.
Wọ́n wá ní my sweetheart. Wọ́n wá ní ìyá alákàrà.
Èyí tọ́jú orúkọ tuntun, ẹ wá jọ, ó dùn gbọ́ lẹ́nu tiwọn.
Aṣíwájú gan, àwọn táwọn sọ, ẹ jẹ́ kí mi náà sọ ń bì.
Èmi ò tí àwa fẹ́.
Torí ọmọ aṣíwájú lèmi sọ, mo kí Alhaji Quadri Hamza.
Bàbá ọlọ́ọ̀lẹ̀.
Ẹ jẹ́ ooo.
Bàbá ọlọ́ra, bàbá bíríkìlà, mo ti bá yín ba gbogbo tẹ́fẹ́ bá yín tẹ́fẹ́ fi yẹ̀yẹ́ mi, mo ti yẹ̀yẹ́ ara mi already. Ẹ kí àwọn ará ilé ló kú bẹ́ẹ̀.
Ìwà rántí ọ̀rá o.
Àṣẹ tó nìkan ṣe sáà rántí kókóró kẹ́ ẹ mọ̀ tí a sọ pé pátábárí rẹ̀ tí a sùn sí abẹ́ bíríìjì ní Ghana.
Tẹ́ bá tiẹ̀ tí wọ́n kárí kí ni màá máa dárúkọ gbogbo ọ̀nà tẹ́ ń gbà kọjá.
Tí mo tó ń gbà kọjá ṣe ti ní kan báyìí.
Tẹ́tí.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ mọ̀ kì í mọ́. Kódà tọdún yìí kò lẹ̀ abákidórí ètò, ẹ mọ̀ wulẹ̀ kí ẹ bá ń kí àwọn èèyàn mọ̀ kí mi.
Tí màá kí inú ẹlẹ́dàá mi ò ní dùn.
Ah, ìkàlẹ̀ ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá yín tó fẹ́ mọ yẹ̀yẹ́ mi gbangba.
Àwa
Eré ti rèé o, àwa la dé, dídé tá a dé, adétọ́lá tọ́lá.
Adétọ́lá tọ́lá, adétowótowó.
Dídé tìyẹn ó flow.
A kí gbogbo wa wípé a kú ọjọ́ ajé, ọjọ́ tòní o. A kí wa nílé lóko, lẹ́yìn òde, akẹ́yìn bàbá wa, a kí ẹ̀yin màmá wa o, a kí gbogbo ojú tó ń wà pátápátá, kí gbogbo etí tó ń gbọ́ wa lórí Facebook ní lórí YouTube, ní gbogbo bí tí wọ́n ti ń gbọ́ ètò yìí àbí láti rí ètò yìí. A kí pé a kú ọjọ́ tòní o. Òní ọjọ́ ajé, ajé tó ń gbére lóko kó mọ̀ gbére lọ lóko, ajé tó ń gbére lọ lọ́sàn kó mọ̀ gbére lọ lọ́sàn, ajé kó wá gbére pàdé gbogbo wa aláṣẹ Èdùmàrè. Ajé kó wá bá wa, ajé kó wá bá wa, ajé kó wá bá wa dọ̀rẹ́ pọ̀ lónìí àti lọ́jọ́ gbogbo. A kí gbogbo ẹ̀yin màmá wa lẹ́ẹ̀kan sí lórúkọ màmá wa, matron wa, lọ́lé màmá. A kí gbogbo ara lé o wípé a kú ọjọ́ tòní. A tún ti dé sí àkànṣe iṣẹ́ wa tọjọ́ tòní lónìí ọjọ́ ajé nílé iṣẹ́ wa QH Radio. Bí ìmọ̀lá gbájú lórúkọ tèmi tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀ tálàjì máa ń pè ní ayé ìgbẹ̀ngbẹ̀.
Èmi mú nìyẹn.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin ará ilé, mo rò pé ẹ ti gbọ́ bí ayé gbẹ̀ngbẹ̀ ṣe kí yín. Lóòótọ́ wọ́n fẹ́ kí mi, ṣùgbọ́n kápọ̀n ní ẹ lọ dákọ̀ gbogbo tí mo dákọ̀ látẹnu ara mi yẹn.
Kò wá dùn mọ́ mi níbẹ̀ sí dárúkọ.
Èébú Èébú ńlá ni ọba jẹ́, ṣùgbọ́n mo ti sáré bá yín dákọ̀ ẹ̀kẹ́ tó mo sọ fún yín pé lọ́jọ́ kan ìkan bẹ́ẹ̀ náà àwọn ọ̀gá wa, àmọ́ tóun àtòbí kan dàpọ̀, ìyẹn wá tírẹ́tì wọn pé fọ́tò ìhòòhò wọn kan bẹ lọ́wọ́ òun bóun fẹ́ gbé jáde. Sọ̀kọ́ àtò dọjọ́ tí lady yẹn sọ, àwọn ti bọ́ sórí rédíò pé ẹ máa retí fọ́tò àwọn kan lórí íńtánẹ́ẹ̀tì o, fọ́tò ìhòòhò àwọn ni o, ọmọkùnrin báyìí báyìí ló ló ń fẹ́ gbé jáde o, so ẹ kú ojú lọ́nà o. Ìkéde tó wá gbọ́ yẹn kò á jẹ́ kí òun gẹ́gẹ́ lè gbé jáde mọ́.
Èmi lè fi ń bá wínú o. Kí n tó kí yín, ẹ̀yin ti kíra yín.
Mo mọ̀ pé ẹ bá Ẹ bà ló kọjẹ́.
Mo sì fẹ́ kó dùn mí pé bàbá yìí ṣàwùsà kánà ṣàwùsà ẹ tàrèké gan, ìrèké tó máa ń fà yìí.
Ṣe ti ń gbọ́. Nígbà tá a ṣètò kan tán last week, ẹnìkan wo kinní yẹn, wọ́n láàrin yẹn wọ́n lọ pa àwọn lẹ́rìn bá láàrin wo ni wọ́n níbẹ̀ lẹ ti sọ pé ṣé mo mọ̀ pé ń bá ta mọ́ínmọ́ín.
Bẹ́ẹ̀ni.
Dandan ni kò tẹ̀kọ́.
Àdandan ni wọ́n jọ tó pọ̀ ni. Tẹ́yìn ò bá wá tà tẹ́gbẹ́ mẹ́mẹ́lẹ́ ń tà, ẹ̀rọ rẹ̀ ọmọ ẹlẹ́kọ̀ọ́ kan tẹ́jọ́ máa rìn.
Ẹlẹ́kọ̀ọ́ ń gbókè, àwọn ń gbé sálẹ̀.
Ẹ̀kọ́ inú apẹ̀rẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹlẹ́kọ̀ọ́ ń gbé òkè, àwọn ọmọ mi, àwọn àti Rásìdá àtàwọn àti Sàdíà, àwọn àti náà fi àwọn máa ń kiri ẹ̀kọ́ bígbà tán jẹ Barcelona ni. Àwa ń gbé sálẹ̀, àwọn ń gbé òkè. Ẹ̀kọ́ làwọn tòkè mọ́mì tiwọn, ẹ̀kọ́ làwọn ń ṣe, àwa nísàlẹ̀ mọ́ínmọ́ín ní tiwa.
Ó jẹ́ rántí Ìbàdàn ní Adélakùn Ní gate, ìyá ọ̀rọ̀ yàrá àti ìyàwó president sọ ni o.
Ọba tí a wá dọwọ́ alẹ́.
Ìyá yẹn, ẹ̀kọ́ títà ló fi tọ́ gbogbo ọmọ lọ sí sùkúl pátápátá. Gbogbo ilé wọn báyìí, kòkó ẹ̀kọ́ wa pọ̀ lọ.
Ẹni pa máa ń sọ̀rọ̀ yẹn pé tẹ́ bá rí dísìn dẹ̀ ní tẹ́ bá rí pé ẹ̀kọ́ ò kọ́ mọ̀mọ́ sìn, kókó ló rọ́pò ẹ̀.
Tó fi pọ́n ẹ̀kọ́. Kókó ni bẹ́ẹ̀.
Ẹ rí pé tẹ́ bá rí ìyá oníkókó mi, owó tí yóò ní lọ́wọ́, ẹ ti ń ta bùtíìkì abẹ́ tí ń ta aago mi ò lè ní.
Kò lè ní.
Torí pé dandan tílẹ̀ bá ti mọ́, àwọn èèyàn lọ ra kókó káti ẹ̀ tó rántí pé fẹ́ jẹ nǹkan míì, wọ́n á kọ́ mú kókó náà.
Wọ́n á mú kókó. Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lẹ́nu mi ò ti mọ ní Ọlọ́run má jẹ́ kóun ṣe aṣọ lòún fẹ́ máa ta o.
Ah, kó máa ta.
Àwa gba ṣọ́ọ̀bù aṣọ tán, yọkọ̀ wá tó.
Yóò tó mèdèmèdè bẹ́ẹ̀.
Ẹgbọ́n tí Àyùbá ní kí ni màmá aláṣọ ń tà tọ́jú ẹgbàá dání.
Nígbà tó yẹ gbà dání àbí ewúrẹ́ jẹ léèsì ni.
Pé kí ni à ń tà tọ́tọ́ ayé gbadá ní pé tá lẹ̀ mẹ́gbàdá ní tì.
Ta.
Àsìkò ọ̀rọ̀ Messi àti Lamine Yamal náà. Èmi jùlọ pé àwọn Argentina wọn kódà bó ṣe wọ́n mọ̀ fọ́ àwọn Spain létí pé sáwà ní ẹgbẹ́ yín ni.
First final of the tournament tí Argentina will play one shot.
Abẹ́rẹ́ táwọn àti France jọ pò ní 2022, ẹ wá rí lè mi ìmọ̀ bọ́ ọmọ kókó kó èsì gbá bọ́ọ̀lù yẹn.
Àwọn gbá bọ́ọ̀ ni. Ó tẹ̀ ní second half, mo ní ẹ wá, ṣé Messi ò sí lórí field ni? Wọ́n kú ló wà ń bẹ̀.
Wọ́n ló wà bẹ́ẹ̀.
Wọ́n á sọ pé ah, coach Spain ò ẹ keeper Spain ò dáa, ó sojú ṣáájú.
Keeper àbí coach?
Keeper Spain ò dáa. Nígbà tí wọ́n ń gba first half, tó tún wá bẹ̀rẹ̀ second half, ó yẹ kó náwó kó sọ fún referee pé referee, ẹ dábọ̀ dúró o, kí ló dé o?
Ẹ yo.
Wọn àgbà bọ̀ dọ́dọ̀ tèmi o, ṣé wọn mọ̀ para tí mo Spain mo jẹ́ ni? Torí bó tiẹ̀ dọ́dọ̀ keeper Spain.
Kódà Ọlọ́run ló mọ format tí coach wọn lò fún France náà. Ẹ wo bọ́n ṣe mú France náà.
Ṣe nígbà tí Spain ti na France 2-0.
Ah, lẹ́tí mọ̀ pé omi ọ̀tẹ̀ ìwọ̀gbìn lẹ́nu.
ó ti wọ́n pé Ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu àwọn Argentina.
Mo wá rí i pé inú àwọn kinní gan wá dùn ibi tí sí Ronaldo bá wà, ẹ àbí kí ló kọ ẹ, Ronaldo?
Ronaldo.
Àbí kí ló kọ ọmọkùnrin?
Ẹ sí Ronaldo ni, sí Ronaldo.
Sí Ronaldo náà ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí Mbappe bá wà, inú wọn máa dùn pé Spain, Argentina, wọn á lè mọ̀ pé gbogbo àwa tá a jẹ́ giant, gbogbo wa náà ṣé ìgbà tí Argentina bá wí, Argentina sọ pé ẹ̀yin lẹ́gọ.
Àwa la tún máa ń rò bẹ́ẹ̀ o, àwọn player mi ò kí ń rò bẹ́ẹ̀ o.
Tọ́lọ́ pọ̀lọpọ̀ ọmọ yìí nípa arọ́ fún yín, ẹ̀yin yàmú ìyàmú àbí nǹkan ni ẹ wà o.
Inú Mbappe dùn pé òun gba goal king.
Golden boot tiẹ̀.
Golden boot.
Òun rí gbà, ṣùgbọ́n ṣé ìpè tó bá ti lè dójú tìyàn, ẹni tó jẹ́ méètì èèyàn bí àdúrà kan náà, òun náà làwọn máa rò pé kákú mọ̀ pé gbogbo wa ni wọ́n jọ náà. Tó ayé gbẹ̀ngbẹ̀ bíi narration tá a mú wá, mo rí i pé oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn bá gbà láti rí tàbí láti túmọ̀ nǹkan tá a fẹ́ sọ yìí sí, òun náà nìkan fi tú sí. Kò sí bí nǹkan téèyàn sọ ṣe lè dáa tó, àti máa ń sọ pé àwọn kan máa ní kò dáa náà ni. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ti wọlé. A kí Mr. Ayékòótọ́ ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò. A kí ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. A kí senior prophetess Mama J, a kí ẹ káàbọ̀ sí orí ètò. Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, a kí yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò mà. A kí Alhaja Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà ó la kí Mr Ọpẹ́yẹmí láti Spain. Gbogbo àná àwọn ọmọ jubilate tí wọ́n ní. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, báwọn yẹn bá tún ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, á mọ̀ láǹfààní láti máa kí tá a dẹ̀ máa fi orúkọ yín hàn àwọn èèyàn. Tó ayé gbẹ̀ngbẹ̀ nípa ọ̀rọ̀ ìjínigbé Ògbómọ̀ṣọ́ yẹn, èmi rò pé ó yẹ kí gbogbo ẹ ti die down by now. Ìpè irú àsìkò yìí Ó yẹ ká mọ̀ pé àwọn tí wọ́n jí gbé gan, wọ́n ti move on. Bàbá kan tiẹ̀ ń bẹnu àwọn bàbá tó bí àwọn ọmọ kéékèèké tó jẹ́ ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọmọ primary school tí wọ́n jí gbé. Ó nígbà tó ọmọ òun dé, ó ní ọmọ òun ti yàtọ̀. Ó ti ìkan tiẹ̀ sọ pé ọmọ òun ó ló ti fẹ́ mọ kàkí. So later wá ní mo rí interview tí wọ́n ṣe fún kan nínú wọn tó dàgbà tó jẹ́ àwọn ti secondary school. Ó ní àwọn ọmọ ń lọ lé kéwú nínú igbó yẹn. Ó ní táwọn bá tètè mọ kéwú tí wọ́n ń kó àwọn gan, ó ní wọ́n máa ń na àwọn, ìyẹn àwọn bandits yẹn. So ẹ rí i pé ọpẹ́ lọ́wọ́ ìjọba tó rescue wọn kúrò níbẹ̀ lásìkò la fi sọ pé gbogbo àwọn tí Chibok ọjọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dẹ̀lẹ́ à, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dẹ̀lẹ́ à. Ẹ wo bá ọmọ yẹn ṣe pọ̀ tó, ẹ wá wá dúró ọmọ táwọn yẹn á tún ti bí. Wọ́n dẹ̀ ní pé nínú àwọn bandits, wọ́n ní wọn kì í ju àárín 15 to 17 years, 18 lọ. Ẹ wò gbà tí Chibok ti ṣẹlẹ̀, ọmọ tó bá bí lọ́dún yẹn, ó ti di professional bandit by now. Now, ibi tí mo wá ń lọ ni pé tíjọba ò bá tètè gba àwọn eléyìí náà, tó bá fi ń lọ ọdún kan, ọdún 2, àwọn tó ti dàgbà díẹ̀ tó ti wọ 14 tẹ́lẹ̀ náà, àwọn tí wọ́n jí kó, wọ́n á tún ti tọ́nù òun náà sí bandit. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìjọba yìí ti dáhùn. Ibi tí mo wá ń lọ ni pé ibi tá a ti ń sinmi, táwọn tí wọ́n jí kó dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oríṣiríṣi àríyànjiyàn òun ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣàdédé la rí fídíò kan tó jáde níjọ́ kan, right up láti ẹ̀kọ́kọ́ rí tó jáde. Nígbà tó yá ni wá push fídíò yẹn jáde. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Mo ń bọ̀ wá kí ẹgbẹ́ wa o, mo fẹ́ kí wọ́n special ni o, mo fẹ́ kí ẹgbẹ́ wa torí wọ́n ti ṣe wake tán, so kíkí wọn ó gbọ́dọ̀ special. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín tán. Now, ní right up náà kọ́kọ́ fi síta, èmi jẹ́ kọ́kọ́ rò pé bóyá àwọn èèyàn tó form kìíní yẹn. Ìgbà tó wá yá náà wá push fídíò ibi tọkùnrin yẹn ti ṣe interview, náà wá push yẹn jáde. Gbogbo narration tọkùnrin yẹn wá sọ, ó wá yàtọ̀ sí nǹkan tí ìjọba sọ. Báwọn èèyàn ṣe rí, wọ́n tún ti dìde. Ẹ̀dẹ̀ pé àwọn nǹkan bíi rumour rumour làwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, correction tá a fẹ́ ṣe láàrin ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ àti eléyìí tí ìjọba sọ, correction tá a fẹ́ ṣe ń bẹ̀. Ṣé ẹ̀ ń gbèrú bíbà yìí, ó yẹ kán blogger ò gbé torí pé ọ̀rọ̀ tó dáa ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ní tẹ́ bá wò wọ́n, wọ́n lè má gbé. Tẹ́lómi bá jókòó báyìí, nǹkan tí ò dáa lòwó kàn máa wá káàkiri, nǹkan tí ò dáa ni ó máa wá káàkiri. Bọ̀ síbẹ̀síbẹ̀ àwa máa sọ. Ìgbà tọkùnrin yẹn jáde, ó jẹ́ kan lára àwọn ọkùnrin tó wà nínú àwọn tíṣà tí wọ́n jí gbé. Ó narrate nǹkan tójú ẹ̀ rí tàbí tí ojú wọn rí. Ó ní number one, àti gbọ́n yẹn lẹ́nu principal. Ó ní wọ́n chain ọwọ́ àwọn látijọ́ tán ti débẹ̀, wọ́n chain tó fi dọjọ́ tí wọ́n release àwọn ni. Àti gbọ́n yẹn tẹ́lẹ̀. Ó náà dẹ̀ fi nǹkan bo ojú àwọn. Wọ́n wá bí léèrè pé báwo náà ṣe gba ìtúsílẹ̀. Ó wá ṣàlàyé pé bí àwọn ṣe gba ìtúsílẹ̀ ni wípé ó ti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ti sọ bí tójú wọn rí. Oníjọ́ kan ni ajínigbé bá ní kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àwọn ti gba ìtúsílẹ̀. Ọmọ kan cut ẹ̀ short láàrin méjì ṣá, ká mọ̀ sọ gbogbo tá a ti gbọ́ gbọ́gbọ́. Ó ní ló bá ní káwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé àwọn ti gba ìtúsílẹ̀ o. Ó ní wọ́n kó àwọn débi kan. Ó nígbà tó yá náà sọ pé àwọn ò ní lè lọ ju ibi báyìí lọ, pé so káwọn máa lọ, bóyá náà máa rìn níbi 1.5 hour going to 2 hours. Ó ló ní wọ́n láwọn máa rí odò kan tán bá ti gbanú odò. Ó ní kódà gan òun gan lòun wọnú odò tó ń gbé ọmọ kéékèèké yẹn, tó ń bá ti gbé kan síbẹ̀, òun á tún padà. Ó lóun gbé gbogbo wọn tán. Ó nígbà tó wá débi odò yẹn, àwọn fo odò yẹn. Ó ló sọ pé tán bá ti fo odò yẹn kọjá, àwọn tó máa rìn nìkan, àwọn ti máa rí àwọn sójà tí wọ́n ń dúró de àwọn lébi ẹ̀yìn odò yẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ta ló ní sọ́jà? Ìjọba ni. Sọ́jà ò lè ṣàdédé lọ dúró síbẹ̀ yẹn. Ìjọba ló rán wọn pé ẹ lọ kó wọn wá, àbí àwọn bọ̀ sáà lè fẹsẹ̀ rìn láti inú igbó kọjá pé wọ́n rìn dé gbòòrò ni. Ó ló ní ẹ máa rí àwọn sójà tí ó ti dúró dè yìí, so àtúnyìn lẹ̀. Kódà ó sọ débi pígbà tó ń fẹ́ máa lọ, wọn rí nǹkan tó fẹ́ fi tú áńkọ́ fọwọ́ tòun. Ọlọ́run yòókù ti lọ tán kó tó ku òun nìkan. Ọlọ́nkọ́ sì ń bẹ lọ́wọ́ òun. Ó ní kan ọlọ́run people yẹn, ah God, ó ní wọ́n dájú. Ó ní kan tiẹ̀ ti ń sọnù wọn pé since táwọn ti release wọn, tí ò bá sí nǹkan tó fi máa tú handcuff yẹn, kán gé ọwọ́ ẹ̀ méjèèjì, kán gé handcuff. Ó ní tọ́wájú gan ló ní àrárá rárá, ẹ má gé ọwọ́. Nígbà ẹ lẹ́ẹ̀ dá yẹn sílẹ̀, ó wá fẹ́ mọ kí wàá rò pé ààrẹ ẹ̀yin náà gbọ̀n nǹkan wọn rí kọ́kọ́rọ́, wọ́n ti ń rò pé kán gé ọrùn ọwọ́ ẹ̀ méjèèjì bọ́lẹ̀. Ah, Ọlọ́run ló mọ̀ bọ́lọ̀ ṣe dá wọn bí ojú tí wọ́n yàtọ̀, wọ́n dá ojú. Ó ti ń ronú kan han ọwọ́ ẹ̀ bọ́lẹ̀. Ó ní létà wọ́n sáwọ́ kankan tí wọ́n fi já kínní yẹn. Ibi tí mo wá ń lọ ni pé Ọ̀rọ̀ tó jẹ́ pé ariwo ẹ̀ ti ń tán lórí íńtánẹ́ẹ̀tì, báwọn èèyàn tó ṣe gbé dìde padà nìyẹn. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣe bí wọ́n sọ pé ìjọba try ní, ṣe bọ́ ní ìjọba ló lọ bá wọn jà ní, ṣe bọ́ ní ìjà ní ìjọba fi lọ gbà wọ́n lẹ̀ ní. Kí ló wá dé? Àṣà pípì yẹn ló ti release wọn pé kán máa lọ. Àṣà pípì yẹn ló kàn ti yọ̀ǹda wọn pé kán máa lọ. Àṣìjọba ò tiẹ̀ jà. Ìròyìn tó kọ́ wá sí mi lọ́kàn ni pé tọ́ba la fẹ́ lọ mú nǹkan kan wá níbì kan, a bá fẹ́ lọ gba nǹkan kan wá, ẹni yẹn wá lọ, ó gba nǹkan yẹn, ó gbà wálé. Káwá máa béèrè pé ṣé oògùn ọ̀fẹ́ lẹ́lu ní abẹ́ bá wọn jà lọ́hùn tọ́ra afẹ́kẹ́ bá wọn jà kẹ́ tó mú wá ni? Ṣé dandan ni kán jà lọ́hùn kan tó mú wá ni, àbí kankan bá wa mú nǹkan tá a fẹ́ yẹn wá sílé? Ètò kúntàtàn blogger ń sọ́nsìn, wọ́n ní àṣejọba àṣewọ̀n tiẹ̀ lágbára. Ebi wọ́n ní àwọn lọ pa àwọn people yẹn, wọ́n làwọn arrest nínú wọn. So nígbà tọkùnrin yẹn ṣe interview, àṣé wọ́n kàn tiẹ̀ tú wọn lẹ́pẹ́ kán máa lọ láyọ̀ àtàlàáfíà, wọ́n sì wọ́n dé tí odò. Nígbà tó yá náà ní kán fomi kán máa lọ. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tó ju ọkùnrin yẹn rí àti ibi tóun rí mọ́ ibẹ̀ lòun sọ yẹn. Òun ò mọ̀ bóyá látijọ́ tán ti dénú igbó, kò mọ̀ nǹkan tó ti ń lọ, kò mọ̀ bóyá lẹ́yìn tí wọ́n kó àwọn kúrò ńbẹ̀, kò mọ̀ nǹkan tí ó padà ṣẹlẹ̀ mọ́. Wọ́n wá sọ débi pé ńgbà tí wọ́n dé gbòòrò, wọ́n ní wọ́n fi sójà ẹ̀ fẹ́, wọ́n ní sìkánná sójà fi fọ́tò àwọn bandits hàn ọkùnrin yẹn pé tó bá ràn people yẹn nu fọ́tò ṣó dá wọn mọ̀. Wọ́n ló ní bẹ́ẹ̀ ni. Wọ́n náà wá fi ẹnìkan, wọ́n ló ní ara wọn lélẹ́yìí. Wọ́n náà sójà wá sọ pé àwọn ti lọ pa, àwọn ti pa wọ́n, pé àwọn dẹ̀ ti arrest nínú wọn. Làwọn èèyàn wá yín mú pé ńgbà tẹ́ dé gbòòrò tó lè wá lọ pa wọ́n, abẹ́ kan gbé àwọn èèyàn ní mugun. Kí lèmi fẹ́ fààyè kó tó di pé ẹ̀yin máa wá ni wípé mo ti sọ níbẹ̀rẹ̀ ètò pé tí wọ́n bá ní kí o lè kó sá, ó ti sá. Wọ́n ní kó dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀, ó tún ti dà sílẹ̀ pé ẹ̀wọ̀n ọwọ́ òun lélẹ̀. Ìta sọ ni pé wọ́n jí àwọn ọmọ kó afẹ́kan wálé, kíjọba gbà wá, kán bá wa gbà wọ́n. Wọ́n ti wá kó wọn délé tán. Ìjọba fún wa ní rìpọ́ọ̀tù pé àwọn bá wọn jà, àwọn arrest nínú wọn, àwọn pa nínú wọn. Kódà ìgbà tí Sunday Igboho gan padà jáde tó sọ̀rọ̀, òun gan sọ̀rọ̀ yẹn pé tán bá ní gbogbo òkú làwọn fẹ́ máa fi hàn àwọn èèyàn, ọ̀tọ̀ ni tí yóò jọ lójú àwọn èèyàn, pé so òkú mélòó náà fẹ́ tún fẹ́ máa ṣó ní táwọn èèyàn fẹ́ ni pé wọ́n ti kó àwọn tá a fẹ́ rí, wọ́n ti kó wọn dé. Ṣùgbọ́n blogger ò sinmi láti gbà yẹn o. Ariwo ìjọba ò ṣe nǹkan kan, ṣe bí wọ́n láwọn jà ní iná ń sọ. Ìyàtọ̀ pé máa yẹn wá ní wọ́n release àwọn àti pé ìjọba sọ pé àwọn jà lọ́hùn ni ló wá ń bí àwọn blogger nínú. Instead kan rò wípé n tá a fẹ́ rí gangan ní result. A dẹ̀ ti rí gbọ́, a ti rí good result. Kò ń ṣe pé a gbọ́ lásán, a ti fojú rí good result. Ayé gbẹ̀ngbẹ̀ àtúnṣe inú ọ̀rọ̀ yẹn, clarification lórí pé bí ó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀. Ìjọ ní la ṣàlàyé gbogbo àwọn forces ta ni wọ́n wà nínú àwọn tó ṣiṣẹ́ yẹn. Ọkùnrin yẹn bó ṣe wà yẹn, kò mọ̀ bóyá ọjọ́ tí wọ́n kó àwọn kú bẹ́ẹ̀, bóyá ọjọ́ yẹn náà làwọn military débẹ̀. Òun ò mọ̀ bóyá wọ́n tiẹ̀ ti wà bẹ́ẹ̀ over one month. Ṣé ń pé ibi táwọn wà, ibẹ̀ náà làwọn máa jókòó sí tiwọn. Obìnrin tó dẹ̀ jẹ́ principal yẹn, òun máa mọ̀ ju àwọn ọkùnrin lọ. Ṣé ẹ̀ mọ̀ pé wọ́n bo obìnrin lójú, wọ́n dẹ̀ handcuff wọn. Àwọn ọkùnrin, wọ́n handcuff wọn, wọ́n dẹ̀ bo ojú wọn. So wọ́n rí nǹkan kan tó fi kúrò ńbẹ̀. Tó bá fẹ́ pass information, wọ́n á pe principal, wọ́n á ló yá kó sọ nǹkan báyìí síta. So òun lè ṣàlàyé, ló fi jẹ́ pàlàyé ti principal ó kún díẹ̀ ju tọkùnrin yẹn lọ. Now, lórí pé wọ́n release wọn willingly láti inú ọkàn wọn àti bíjọba ṣe ní àwọn ṣiṣẹ́ takuntakun, àwọn làwọn fi gbà wọ́n, àwọn pa nínú wọn, àwọn arrest nínú wọn, táwọn èèyàn wá sọ pé ọ̀rọ̀ yẹn ti yàtọ̀ síra wọn. Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ based on gbogbo nǹkan tí àwa náà tó ń rí pẹ̀lú àwọn sources tá a ti gbọ́rọ̀. Ìyá ẹgbẹ́ wa, mo kí yín o, ẹ kú àṣẹyìndé màmá yín o, ẹ kú ìnáwó, ẹ kú àtẹ̀mọ́ra, because tó kù bá ti kú, kódà kó ti kú lọ́dún 10 kan wá ẹ̀ bá mọ̀ ẹ̀, ọjọ́ tó bá fẹ́ sí òkú yẹn, ẹkún tó máa tó bẹ̀rẹ̀ ńjọ́ yẹn bí ìgbà tó ipò ń tọ̀ tó ṣe ẹ̀kú náà ni. Akílọ́lì màmá ìpè ẹkú ọ̀rọ̀ tí mọ́mí yín o, iwájú tí wọ́n dojúkọ dáadáa ni, ẹ̀yìn tó fi sílẹ̀ náà dẹ̀ ní bàjẹ́. Akí matron wa, akíyà ẹgbẹ́ wa, akángẹ́lì wa, akíyín wípé ẹkú tí wékìpì tẹ́ ṣe ṣe tán, ìyẹn ti màmá yín. Ọlọ́run á bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín, àmín.
Akíkùn, akíjìnjà, akí àrẹ̀mọlẹ́kún of QH Radio tó lọ́lí màmá, akíyín pé káàbọ̀ sórí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ rẹ o.
A kí gbogbo lílẹ̀ kan sí pé a kú àti àtàárọ̀ Àti gbàlà ní gbogbo ilé ni mo kí.
Ẹ dákun, ẹ yọ mí kò náà tẹ bá, ẹ yọ mí kò náà tẹ bá kí. Ẹ dákun, Ọlọ́run ní kí.
Studio la wà.
Ọlọ́run ní kó bá yẹn, ẹ dákun.
Ní alákọ̀ọ́kọ́, a kí màmá wa, matron wa, wípé wọ́n kú ọrọ̀ èèyàn, wọ́n kú nà, wọ́n kú nara. Ààbò Ọlọ́run yóò dájú lórí wọn àti gbogbo ẹbí wọn o. Ọlọ́run ní fi wọ́n sílẹ̀. Ní ti ètò tá a gbé wá lónìí, ní alákọ̀ọ́kọ́, Aláàjì, mo ti sọ rí pé ìjọ́kíjọ́ tá a bá ti gbé ètò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ wá, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè, President Bola Ahmed Tinubu, fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, torí pé tí àwọn ọmọ Yorùbá ṣe rí títí dìsìn, orúkọ ààrẹ la máa máa dárúkọ.
Òun ni o, orúkọ president ni o.
Ṣùgbọ́n nígbà táwọn ọmọ yẹn ti di rírí jáde, tí nǹkan kò tiẹ̀ ṣe àwọn ọmọ yẹn, a máa gbóríyìn fún ààrẹ orílẹ̀-èdè ni mo ṣe ń kí wọn pé wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ takuntakun. Ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, ni wípé nígbà tí àwọn ọmọ yẹn kọ́kọ́ jáde, gbogbo àwọn bloggers àti opposition leaders àti opposition party, èmi àkọ́kọ́ sọ wípé wọn ò rí nǹkan kan tán lè sọ mọ́ nípa present government àtijọba Tinubu.
Ìyẹn àwọn blogger.
Bẹ́ẹ̀ ni, àtàmọ́ àtàmọ́ ni wọ́n á máa mú jáde. Ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, nígbà tí àwọn ọmọ yẹn jáde, release àwọn ọmọ yẹn, ara àwọn bloggers, ara àwọn ẹlẹ́yà míì, ara àwọn elédè míì, àsìrá àwọn Yorùbá wa tí wọ́n sọ wípé gbogbo ohun táwọn ọmọ yẹn ń sọ, tá ń dárúkọ pé "Thank you, Mr. Our president", wọ́n ní wọ́n kọ́ wọn kí wọ́n sọ ni. Àwọn ọ̀rọ̀ báyẹn jáde, ó ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àlàyé tí mo fẹ́ ṣe. Inú mi dẹ̀ dùn nípa àlàyé tí ìkan lára àwọn tí bandit gbé yẹn, ara àwọn school teachers yẹn.
Ṣé ti principal àbí tọkùnrin tá à ń sọ yẹn?
Principal, ọ̀rọ̀ ọkùnrin náà sọ, àsọ̀rọ̀ principal, ara àwọn school teachers máa ti wọ interview yẹn. Inú mi dùn fún gbogbo ọ̀rọ̀ tó sọ tí wọ́n interview ẹ̀, torí tó bá sọ wípé àwọn ìjọba ló rán àwọn sójà wá, àwọn bandits ní káwọn máa lọ, àwọn èèyàn máa jókòó sọ wípé báwo ló ṣe mọ̀ wípé àwọn ìjọba ló rán sójà wá? Ohun tó wà nínú igbó, báwo ló ṣe mọ̀ pé ìjọba ló rán sójà wá?
Ìyẹn àwọn sójà tó wá kó wọn kúrò.
Tó bá jáde pẹ̀lú interview tó ṣe, ó sọ wípé àwọn bandits ló release àwọn.
Ok, wọ́n dẹ̀ júwèé ibi tán sójà wà.
Wọ́n dẹ̀ ju ibi táwọn sójà wà. Tó bá jẹ́ pé òun ló sọ wípé àwọn sójà ni wọ́n á release àwọn, ló wá kó àwọn. Àwọn blogger ó sọ wípé Báwo ló ṣe mọ̀?
Báwo ló ṣe mọ̀? Ìwọ tó ti bò lójú.
Ìwọ tó wà nínú igbó.
Tó dẹ̀ ti bo ojú ẹ.
Mo sọ pé inú mi dùn pẹ̀lú interview tó ṣe. Ní opinion tèmi, interview tó dẹ̀ ṣe pẹ̀lú nǹkan tí ìjọba sọ, kò sí yàtọ̀ nù ẹ̀.
Ẹ̀ẹ́n, ṣé pé kò sẹ̀ sí yàtọ̀ bẹ̀?
Kò sí yàtọ̀ rárá rárá ń bẹ, àfàwọn tó bá jẹ́ pé inú wọn ò dùn sí bó ṣe yọ àwọn ọmọ yìí jáde, àti wọn inú wọn ò dùn sí ètò ìlú Nàìjíríà nípasẹ̀ Bọ́lá Ahmed Tinubu, torí ọ̀rọ̀ ẹ̀mí àwọn ọmọ là ń sọ yìí. Nǹkan kò ṣàwọn ọmọ, àwọn tó dẹ̀ bá lọ, ó yọ lọ nǹkan lọ́n tẹ́ ọ̀sá ìfẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ó yọ lọ.
Ṣùgbọ́n nǹkan kò ṣàwọn ọmọ kankan.
Ó yọ lọ.
Ẹ jẹ́ imagine pé nǹkan kan ṣe àwọn ọmọ yẹn, kí la fẹ́ mọ sọ Nàìjíríà lónìí? Ariwo Bọ́lá Ahmed Tinubu la máa máa pa. Kí narration ọkùnrin tó kọ́ tó interview ọkùnrin, kí gbogbo narration tó jáde, ọ̀gá àwọn ọlọ́pàá ti kọ́kọ́ ṣe narration tiẹ̀ jáde, tínú mi dẹ̀ dùn fún gbogbo àwọn tó bá wò ó. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn wípé tá bá ń sọ̀rọ̀ TV station ní Nàìjíríà, Arise TV ò kì í support ohun tí Bọ́lá Ahmed Tinubu bá ṣe. Ṣùgbọ́n tó bá fi mú Arise News bá jáde láti confirm pé àwọn ààrẹ orílẹ̀-èdè ló lọ rescue wọn, wọ́n dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ ló àwọn bandits, wọ́n dẹ̀ kó àwọn mẹ́jọ kó, wọ́n dẹ̀ kó wọn. Mi ò rí nǹkan tẹ́lómi fẹ́ sọ tó jẹ́ blogger ọ̀nù blogger pé rọ́nà ń pa ó sọ sápò ààrẹ ni. Àlàyé tí ọ̀gá ọlọ́pàá kọ́kọ́ ṣe ni wípé àwọn ti wà ní inú igbó yẹn fún over 30 days làwọn ti wà ń bẹ́ẹ̀, torí pé wọ́n jẹ́ kí media kankan tẹ̀lé àwọn, jẹ́ kí media kankan mọ anything, torí àmọ́ media Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ media Nàìjíríà wà látọ̀bọ̀ fún bandits ní information.
Tí wọ́n á fi mọ nǹkan tó yẹ kán ṣe.
Wọ́n jẹ́ kí media mọ anything. Ìjọ tó release wọn ní gbogbo Nàìjíríà tó mọ̀ wípé àwọn ọlọ́pàá lọ sínú igbó.
Kí mo fẹ́ fàjáde ńbẹ̀ ni pé gbogbo narration ọ̀gá ọlọ́pàá yẹn, ó sọ débi wípé àwọn try láti cut gbogbo bóúnjẹ ṣe ń wọ ibẹ̀ yẹn fún wọn. Àwọn oúnjẹ tó ń kó sọ́dọ̀ wọn, gbogbo tó ń kó wọlé, ammunition, àwọn stop ẹ̀.
Lóúnjẹ tí wọ́n ń kó wọlé sí ọ̀dọ̀ wọn.
Àwọn drugs, gbogbo nǹkan tó ń kó wọlé bí oògùn olóró, àwọn stop everything. Àwọn dẹ̀ try láti handle gbogbo calls tó ń wọlé táwọn bá ní ti ń kọ́ àwọn family àwọn tí wọ́n kó. Àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ débi pé wọ́n dẹ̀ connect, wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí àwọn calls àti intercourse tí gbogbo táwọn bá ní ti ń ṣe tẹ́ fi rí àwọn family wọn kó lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìyẹn pé ọ̀gá ọlọ́pàá ti narrate ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá ọlọ́pàá dẹ̀ sọ wípé anytime táwọn bandit máa ti ń pè fún owó or àbí any threat, àwọn náà jẹ́ ká mọ̀ wípé gbogbo family yín pátápátá ló ti wà ní àkámọ́ wa níbí, ní àhámọ́ wa níbí. Àwọn bandit yẹn ò ní option. Wọ́n rẹ̀ ti mọ̀ pé tó bá fi má àwọn ọlọ́pàá, àwọn náà lóòótọ́ wọ́n lè jọmọ kékeré o, ṣùgbọ́n àwọn náà lọ́pọlọ apààyàn lórí ni, ṣùgbọ́n wọn lọ́pọlọ tọlọ́run. Àwọn náà ti ń realize pé nǹkan kan ti ń ṣẹlẹ̀, wípé wọ́n ti kó àwọn family àwọn. Nínú ọ̀rọ̀ tí màá yẹn dẹ̀ sọ àtọ̀rọ̀ tí màá yẹn àti principal sọ, wọ́n ní wọ́n máa ń rí position bí táwọn bá wà, wọ́n máa ń kó àwọn kó níbì kan lọ síbì kan. Nígbà tí àwọn bandit ti realize pé wọ́n ti kó àwọn family àwọn, àwọn bandit yìí ò ní choice pé torí ta la ṣe ń ṣiṣẹ́ nígbà tó kó àwọn family àwọn, táwọn bá pa àwọn ọmọ yẹn àtàwọn tó wà níbí, wọ́n máa pa àwọn family àwọn.
Ó sọ bẹ́ẹ̀. Ẹ̀ńtán mú yàwó ẹ̀, wọ́n mú yàwó ẹ̀, ẹ̀ńtán mú ọmọ ẹ̀, wọ́n mú ọmọ ẹ̀, ẹ̀ńtán mú ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀ńtán mú ìyá àti bàbá ẹ̀.
Òun ni wọ́n ṣe release àwọn people yìí. Nígbà tó dé release àwọn people yìí, tí wọ́n release wọn tó, tí wọ́n sọ ibi tó máa rìn sí, tó ti ibi tó máa dé, ibi tó máa rìn, tí wọ́n ti rán àwọn sójà. After tí àwọn security agency tí wọ́n capture wọn tán,
Tí wọ́n gba àwọn tí wọ́n gba àwọn sílẹ̀ tán.
àwọn ọmọ ẹ̀ sílẹ̀ tán. Ní àwọn security agencies wa ni wọ́n lọ rí attack àwọn bandits yẹn níbi tó wà, ní base tó wà. Àwọn kan sọ pé irọ́ ni wọ́n lọ síbẹ̀. Tí wọ́n tán bá ní pé wọ́n máa attack wọn níbẹ̀ yẹn, wọ́n máa ẹ̀mí àwọn ọmọ yẹn wọ́n kàn ṣòfò ni.
Ìyẹn pé ká pé wọ́n attack wọn ní time táwọn ọmọ yẹn ṣì wà ní custody wọn.
Tó sì wà ní custody àwọn bandit, wọ́n máa pa bandit, wọ́n máa pa àwọn ọmọ yẹn dànù, wọ́n máa fi àwọn ọmọ yẹn máa threaten àwọn security agencies wa. Wọ́n ní lè fi ṣe iṣẹ́ tó yẹ kán ṣe.
Àti pé bí tó bá ti ń di tàtàtà tí ìbọn ti ń fọ́n káàkiri.
Wọ́n ní lè carry operation wọn out peacefully. Nígbà tó dẹ́ rí bẹ́ẹ̀, tó ti gbà ọmọ yẹn sílẹ̀, wọ́n raise attack pẹ̀lú àwọn bandit, wọ́n rí àwọn mẹ́jọ kó, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn. After gbogbo issue yìí, a rí fídíò tó jáde àwọn tí wọ́n kó.
So ó mì pé gbogbo ìgbà yẹn wọ́n á ti drive àwọn yẹn kúrò nínú igbó tiwọn.
Wọ́n ti drive wọn kúrò, wọ́n lè káwọn ọmọ síbẹ̀ àtàwọn bẹ́ẹ̀ níbi tí ibi tó bá ti fẹ́ exchange ẹ̀ iṣẹ́, wọ́n ti kó wọn kó ń bẹ̀.
Kí wọ́n lọ máa yìnbọn mọ́ra wọn.
Mo sọ pé ọ̀rọ̀ interview tí màá yẹn grant, inú mi dùn sí ká ní màá yẹn sọ wípé àwọn adúpẹ́ lọ́wọ́ ìjọba tó ní kí wọ́n wá kó káwọn rescue jáde, wọ́n á ní wọ́n sọ̀rọ̀ sí màá yẹn lẹ́nu ni.
Torí wọ́n á bí kí báwo ló ṣe mọ̀.
Ìyìn tí màá yẹn dẹ̀ rí lòun sọ, ìyìn táwọn bandit sọ fún un ló sọ gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀, bó ṣe sọ, bó ṣe ní wọ́n pa àwọn tíṣà yòókù ń bẹ̀, gbogbo ẹ̀ ló sọ wípé ẹni tí wọ́n pa, ẹni tí wọ́n dú lọ́rùn, wọ́n ní káwọn submit fóònù àwọn báwọn ṣe ń débẹ̀. Òun ò submit fóònù tiẹ̀ pé ó disobey àwọn bandit.
Àwọn á máa wá rí pé sọfẹ́ máa pè gbòòrò ni.
Ipe báàrí tó gbé lórí ọ̀kadà nìyẹn realize pé fóònù ṣì wà lápò ẹ̀. Níbi tí yẹn ti ń bá a fa lọ̀gá wọn ti débẹ̀. Ọ̀gá wọn dẹ̀ sọ wípé fúndìí èyí, òun ò kọ́kọ́ fi jó fi pé òun àkọ́kọ́ pa òun dànù. Má tó dẹ̀ narrate ọ̀rọ̀ dẹ̀ sọ pé ariwo pé wọ́n mú lọ làwọn ń gbọ́, tó ń bẹ̀bẹ̀, tó ń pariwo. Ìgbà tó dẹ̀ yà, àwọn ò gbariwo mọ́. Ìgbà tó dẹ̀ pátá tí wọ́n dọ́dún àwọn, inú wọn ń dùn ni. Ó narrate bó ṣe pa ẹnì kejì náà. So gbogbo narration tí máa yẹn ṣe, àfàwọn bloggers yóò níṣẹ́ ṣe ení, àwọn bloggers tó jẹ́ wípé àtàmọ́ àtàmọ̀ láti ní views lórí péjì wọn. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ìtọ́ àfi mú mi rí news ní Arise TV, torí wọ́n gbé fídíò jáde nínú igbó tí gbogbo àwọn security agencies wà, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n fi hàn wá. Àwọn tí wọ́n kó náà, àwọn bárí tí wọ́n kó alive, gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà, kí la tún fẹ́ rí? Wọn ti release àwọn ọmọ.
Ariwo pé kán release àwọn ọmọ là ń pariwo. Wọ́n tún release àwọn ọmọ ẹ̀ tún ní rárá, àwọn security agencies wọn lọ bá wọn jà.
Torí ẹ̀ mo fi ń ta bá ní kó lè sá tó ti dàtọwọ́ ẹ̀ lẹ̀.
Bandit mélòó la gbọ́ nu ìgbà tí àwọn ọ̀rọ̀ bandit ti ṣẹlẹ̀ ní Nàìjíríà pé wọ́n kàn déédéé release ọmọ jáde ni? Àwọn kan náà fìgbà kan jáde, wọ́n sọ wípé àwọn ọmọ yẹn o, kò sí ẹ̀kan tó ṣe wọ́n, inú wọn ń dùn, ara wọn ń dán.
Ṣe ìpáwọn náà tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ rí, káwọn kan máa sọ pé àṣebẹ́yìn náà sọ̀rọ̀ ẹ̀ rí. Ìgbà táwa sọ ń gbà yẹn, a ti clear fáwọn èèyàn. A ní pé ńgbà tí wọ́n kọ́kọ́ jáde nínú igbó, ètò jọ lójú wa nìyẹn. Time tá a dẹ̀ padà rí pé ìjọba ṣiṣẹ́, a ń láti padà jáde àdẹ̀sọ fáwọn èèyàn pé a ti padà rí bí ọ̀rọ̀ ṣe jẹ́ o.
Alájẹ báyìí, ká gbàgbé pé gbà tí àwọn ọmọ yìí wà ní àhámọ́, ọ̀pọ̀lọpọ̀ blogger ló máa ń gbé jáde wípé thank God o, they have released their children.
Bẹ́ẹ̀ ẹ rántí mi mọ̀ pé ẹ ti gbàgbé ọ̀rọ̀ yẹn.
Báwọn blogger ṣe máa ń gbé jáde.
Wọ́n lé ní 20.
Gbé jáde, gbé jáde, gbé jáde nìyẹn.
Inú àwọn èèyàn á ti dùn lọ o, kẹ́tù tó mọ̀ wọ́n á bá tún nírọ́ ni.
Láì ṣe pé kò rí bẹ́ẹ̀.
Wọ́n á bá tún nírọ́ ni.
Gbogbo narratives man tí yóò jáde ní ọ̀dọ̀ àwọn ajínigbé, gbogbo nǹkan tí wọ́n sọ, ohun tó ṣẹlẹ̀ tójú wọn rí níbẹ̀ ni wọ́n sọ.
Ìyẹn ni kébi tójú tí wọ́n rí dé.
Bẹ́ẹ̀ òun ni wọ́n sọ.
N tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà.
Ìyẹn wá ní pé bá ṣe kó wọn kúrò ńbẹ̀, àwọn armed forces kan ló máa lead wọn kúrò nínú ibẹ̀ yẹn, káwọn security agencies yòókù kan tó raise attack pẹ̀lú àwọn yẹn padà.
Padà. Tí àbádẹ́gbàgbé, wọ́n náà ti pa sójà kan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní tòtò ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ibi tó ti lọ block gbogbo inú igbó yẹn.
ní ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni dénú bẹ̀. Ṣé wá rí sójà tán ló bí man yẹn pé ṣó lè identify kankan nínú àwọn terrorist yẹn? Ó dẹ̀ mú picture jáde. Tí wọ́n yẹ kí wọ́n ti pa àwọn kan, wọ́n ti kó àwọn kan, báwo ni sójà ṣe ní pictures lọ́wọ́ àti fídíò? Ẹ jẹ́.